Kì í ṣe àìmọ̀ fún olóko, fún àǹfààní gbogbo àgbáyé tí wọ́n á wò wá àtàwọn tá a kà nù ìwé ìròyìn, ẹ bá wa dárúkọ yín àti orúkọ ìjọ yín.
Èmi ni Wálé Ọlágúnjú tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì tí kì í wẹ̀. Mo jẹ́ olùdarí àgbà ìjọ Divine Seed of God Chapel Ministry ní number 1 Alfonso Road, lẹ́yìn NEPA, ní Ṣáṣá Ọjọ́, nílùú Ìbàdàn.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká kọ́ wọlé pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tá a lè pè ní kú òjijì tó wọlé sí ọ̀dọ̀ àwọn alágbára Nàìjíríà. Torí inú àwọn àsọtẹ́lẹ̀ yín, a rí àti rí ẹ̀rí àrídájú báyìí. Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ẹ sọ pé lọ́dún yìí kí bàbá náà ilẹ̀kùn kú, wọ́n ń kalẹ̀kùn kú ló tiẹ̀. Ẹ sọ ti Muhammadu Buhari, ẹ sọ ti Ibrahim Babangida náà pé kó ṣọ́ra, Abdulsalam, ẹni kí ààrẹ Bọ́lá Tinubu náà kóun náà gbàdúrà tako àìsàn àti kú. Kí lẹ fẹ́ sọ lórí àsọtẹ́lẹ̀ yìí? Buhari ti kú báyìí, Àwùjalẹ̀ ti kú, so àwọn tó kù náà, kí ni ó tó máa ṣe làbáwọn àsọtẹ́lẹ̀ míì tó wà tí a ti mọ̀?
Kí tó sọ̀rọ̀, pépà tó gbé jáde rè, pépà tó gbé jáde rè, pépà tó gbé jáde rè, péjì tó sì wà nú ẹ̀ rè, péjì yìí ló wà. Sunday Sun ló gbé jáde ti January 12, 2025. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n ka ti àwọn ti Buhari yẹn bó ṣe jáde, bó ṣe wà nínú pépà yẹn gangan lélẹ́yìí o. We should pray for former president General Olusegun Obasanjo, Muhammadu Buhari and head of state General Ibrahim Babangida and Abdulsalam to live beyond 2027 as death is knocking on their head. Nígbà tó gbélé lé táwọn jalè náà wà bẹ́ẹ̀. Ibí náà ni ti ọba Olúbàdàn wà pé Ládọjà ni ó gbàpò lọ́wọ́ ẹ̀. Kámúyẹ̀ dákẹ́bẹ́ kí wọ́n lọ gbàdúrà dáadáa káwọn yòókù má bàa kú. Àwọn bàbá yẹn ti ṣẹ̀ sí Ọlọ́run. Mo kà á lẹ́nu tó mẹ́ta, wọ́n ní Buhari ní kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Kí ló ṣe nígbà tó wà bẹ́ẹ̀ tí ó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀? These people, they have really sinned against God. Kọ́lọ́run dáríjì wọn. Èmi kọ́ ló pa wọn. Èèyàn fi kú yọ̀ yẹn o, èmi ò fi kú yọ̀ wọn. Bọ́dé àti sọ àsọtẹ́lẹ̀ pé kọ́ lọ gbàdúrà. Tó bá gbàdúrà tó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run aláàánú ni. Ayọ̀ ní sọ ìwọ́n dára. Bàbá àwọn yóò bá gbàdúrà, wọ́n ti lọ, wọ́n ti lọ. Torí Ọlọ́run ló ń dájọ́ wà lọ́wọ́ ẹ̀, wọ́n ti lọ. Bí mo ṣe fẹ́ sọ nípa ìdájọ́ táwọn tó kú nìyẹn. Wọ́n tó wàjà náà lọ, bàbá kábíyèsí àná Aláàfin Adéyẹmí, bàbá máa gbàdúrà, ègèdè àyájọ́ ló fi ń gbàdúrà. Ṣé kírísítẹ̀ náà nìyẹn? Yes, bàbá ń gbà yẹ ó invite mi. Òun gbọ́ pé wòlíì kan wà bàdàn tí kì í wẹ̀, òun fẹ́ rí mi. Mo sì béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀, ṣé bàbá máa gbàdúrà fún wọn ní gbàdúrà? Bàbá máa ń fọwọ́ ègèdè àgbàdúrà gbà mí mi ò lọ. Ẹ̀sọ́ kádé mi máa wá, mi ò wá. Àwọn oníṣẹ̀ṣe ló ń jọba nílẹ̀ Yorùbá torí wọ́n ń ṣètìtù. Yorùbá ń ṣètìtù ọba. Bọ́ọ̀lù ló ti wá kan Christian àti Muslim. Ṣé ẹni Muslim ṣètìtù ni àbí Christian ṣètìtù? Àbí ipò olúwawo ìlú kò sí bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n sọ pé ipò pásọ̀ ó wà bẹ́ẹ̀ ni? So what are we talking about? Oúnjẹ tí àwọn oníṣẹ̀ṣe ń jẹ làwọn pípì fẹ́ gbà lẹ́nu wọn. Olè ni wọ́n. Ẹ fi nǹkan oníṣẹ̀ṣe lẹ̀ fún wọn. Oníṣẹ̀ṣe ló lọ́ba. Àbí wọn gbọ́dọ̀ wọn ṣètìtù nílẹ̀ Yorùbá ni? Tí ìlú bá dojúrú ṣe wọ́n ṣètìtù. Ṣé Christian náà ló ṣètìtù àbí Muslim? For the fact that ọmọ kan mẹ́nìkan tó pẹ́ra ní Christian, tó pẹ́ra ní kìnnì kan, ok, ọ̀ ní wàá bẹ̀rẹ̀ nísìn, ṣé ìṣètìtù? Ṣèbí Christian ló pẹ́ra ẹ̀? And this is a man at the age of 30 who dedicated his entire life into the service of Ògbóni òrìṣà ìṣẹ̀ṣe. Ẹ̀rọ tó bá kún sí ẹni Christian ló fẹ́ ṣe òkú ẹ̀. Òkú kí lẹ fẹ́ sin? Oníṣẹ̀ṣe ló ní Àwùjalẹ̀, àwọn ló ní nǹkan wọn. Ṣé wọ́n ń ṣètìtù bẹ́ẹ̀ ni? Ojúde ọba yẹn, wọ́n ń ṣètìtù bẹ́ẹ̀. Agẹmọ tó ń ṣe nílùú Ìjẹ̀bú yẹn, ṣé Christian yẹ kó máa bá wọn ṣe? So what are we talking about? Ẹ gbàgbé àwọn people yẹn jáde, wọn mọ tán ṣe ni òye tí wọ́n pè ní Christianity, òye wọn. Oníṣẹ̀ṣe ló ní ọba nílẹ̀ Yorùbá. Àwa mọ̀ tó bá wá pa á dà nísìn, tó wá sọ pé Christian ló ń fẹ́ kó máa jọba, Muslim ló fẹ́ máa jọba, àwa mọ̀. But ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wa táwa gbójúmọ́ nìyẹn. Èmi ò wá mọ̀ ìsìn obìnrin wọn ti change ẹ̀.
Ẹ ṣeun. Kí n tó kù lórí ọ̀rọ̀ lọ́balọ́ba, Awuyewuye wà láàrin Ọọ̀ni àti Aláàfin. Ìjà èmi jù ọ́, èmi ò jù ọ́. Ó di pé Aláàfin kò tí ì wá kí Ọọ̀ni, Ọọ̀ni lọ kí ó lọ síbi ìwúyè. Èdè àìyedè ṣáà wà tó ń dá kíní kílẹ̀ rí sọ̀rọ̀ Aláàfin àtọ̀.
Tí wọ́n bá ṣe sovereign country, sovereign state under United States of Nigeria without any form of division, kò ní kálukú dádúró, kò ní síjà, kò ní sí ìjà. Mọ̀tò wọn kó Yorùbá papọ̀ báyìí, kí ni ìjà ọ̀sẹ̀ níṣẹ̀lẹ̀ níbẹ̀? Báwo ni ìjà ọ̀sẹ̀ níṣẹ̀lẹ̀ níbẹ̀? Supremacy authority náà máa gbé káàkiri. Ok, ẹ jẹ́ ká wo ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n digress a bit. Ẹ wo Sunday Igboho, ẹ wo Gani Adams. Ẹ rí i pé ìjà wà láàrin wọn gbà kan. Tèmi fún ajáde tí mo sọ pé èmi ní àwọn méjèèjì pé wọn ò serious. Èmi sọ̀rọ̀ sí Gani Adams, Sunday Igboho pé ẹ ò serious, ẹlẹ́yìn jà fún Yorùbá, ẹ̀mí yín lẹ fi lélẹ̀. Sunday Igboho, ẹ̀mí ẹ̀ ló fi lélẹ̀. Gani Adams, ẹ̀mí ẹ̀ ló fi lélẹ̀ nígbà military. Wọ́n ń jà fáwọn èèyàn wọn. Tó bá yẹ pé ìkan náà méjèèjì yẹn wọ́n bá lọ, kọ́lọ́n fún ọlẹ́mìí gígùn, ṣèbótọ́ náà ní ẹ̀sìn wá gbàgbé wọn, àbí ẹ wá tún wá wò títí ẹlẹ́ẹ̀tún jà fún rárá, ẹ tún gbéra yín lọ sí court. Kí ni kí la fẹ́ pélé sí ẹ̀fún ní àbẹ́ẹ̀dì tó sì jẹ́ pé ohun tẹ̀ ń jà fún ló yẹ kó mú yín lọ́kàn, kì í sọ̀rọ̀ pé ẹ̀ ń sọ kò ní àwọn supporter àwọn abẹ̀ sí ń sọ̀rọ̀ síra wọn, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Tá a bá ṣe sovereign country, sovereign state, united without any form of division under United States of Nigeria, oníkálukú adádúró, oníkálukú adádúró, oníkálukú adádúró bí orílẹ̀-èdè àti state kan, bí àwọn advanced country ṣe yẹn. But bó sì ṣe wà yìí, àwọn ọba yóò máa jà o, Aláàfin yóò máa sọ pé òun là gbà o, Ọọ̀ni yóò máa sọ pé òun là gbà o. Ibo là ń lọ? Tábà wá ní Yorùbá nation lébi, ṣé wọ́n níjà? Ṣé wọ́n níjà? Yorùbá nation tá ń gbé káàkiri, àwọn èèyàn rónì ìjà ni. Ṣé Sunday Igboho máa gbà fún Gani Adams? Ṣé Gani Adams máa gbà fún Sunday Igboho? Ṣe ti di pé superiority complex ti creep bẹ́ẹ̀? N tó ń ṣẹlẹ̀ láàrin ọba ni n náà tó ń ṣẹlẹ̀ láàrin Sunday Igboho àti Gani Adams. Èmi sọ, Gani Adams, ìgbà tọ́lọ́run gbé ẹ dìde, ayé military ni ó yẹ kó ti lọ, ó ti di bàbá. Ìgbà tọ́lọ́run gbé Sunday Igboho dìde lélẹ́yìí, Sunday Igboho kó wá rí ẹbí bàbá, kí wọn náà lè wá support Sunday Igboho, kó wá ti jà. N tẹ̀mí propagate láàrin wọn gba ẹ̀yẹ kó sí yẹ kí ìjà ṣẹlẹ̀. Kí ló ọba Ọ̀yọ́ kó jókòó sọ yẹ kó máa lùlù tiẹ̀, Ọlọ́run ní kí wọn náà máa lùlù tiẹ̀. Sunday Igboho kó máa ṣe kó dẹ̀ kẹ́dẹ̀ ká àlàáfíà jọba nílẹ̀ Yorùbá. Ṣé wọ́n jẹ́ kí àlàáfíà wà báyìí? Àwọn supporter wọn wá bẹ̀ sí, wọ́n bẹ̀ sí finá sí, wọ́n bẹ̀ sí jà. Tó bá dá Yorùbá nation sílẹ̀ ní, ṣé Gani Adams máa tẹ̀lé Sunday Igboho, àbí Sunday Igboho máa gbà, àbáwọn supporter máa gbà, àbí ìyá onítìí tán pẹ̀lú onítọ̀ tí yẹ ṣó dá? Ṣé ó yẹ kí Yorùbá máa sọ̀rọ̀ dáadáa bẹ́ẹ̀? That is Yorùbá for our time. Àwọn Yorùbá ìsìn tí wọ́n dìde tán láwọn jà fún Yorùbá, they are fallen angels. Àwọn bàbá wa, wọn mọ̀ bẹ́ẹ̀. Ṣáwọn bàbá wa náà ò jà fún adé ni? Ṣùgbọ́n wọ́n fọgbọ́n Ọlọ́run, òye làákàyè wọ́n fi ṣe, òye làákàyè tá a fi ṣe ló fẹ́ me right. Fundamental kìíní wọn, right wọn ni, torí pé wọ́n ń pa Yorùbá, wọ́n fìyà jẹ wá. Ọ̀tọ̀nà tá à ń gbé gbà, táwọn àbúra wa ṣépè fúnra wa, tá à ń ṣe gbà yìí, òun ni èmi ò láì. Ok, ẹ wo ìgbà tó ń gbé àwọn òrìṣà jáde. Mo ní òrìṣà ò lè gba kínní ẹgbẹ́ olórí pẹ́tẹ́kí olójú dẹ́gbẹ́dẹ́gbẹ́ yín kúrò ńbẹ̀, kò lè gbà. Lọ́nà àwọn ṣògùn tí ó lè gbà ni kò lè gbà. Ẹgẹ́ tẹ̀ ń sìn náà, àwọn ló kó kínní yẹn sílẹ̀. Mo wá guide wọn gbà yẹn pé ok, n tẹ̀mí fẹ́ ká ṣe ni pé kí ló dé tá a ṣe Yorùbá nation bíi NADECO? Ẹ wo ìgbà tán ṣe tí àwọn Tinubu form NADECO, ẹ lè mọ dídà kan bẹ́ẹ̀ bá ti fẹ́ mẹ́lẹ̀, ẹ lè mẹ́ni kankan. Olùjẹ́ kìíní ẹ̀ wá fún mi dé. Nǹkan tí mo sọ fún ọ ní ẹ kì í pé mo gbọ́ against ẹ ká má gba Yorùbá ni. Ṣé ìyà tó ń jẹ Yorùbá kò kàn mí? Ṣé òkúta Haúsá Fúlàní gbé ti Yorùbá jọ kò kàn mí? Ṣé kò kàn mí ni? Ẹ àwọn èèyàn mi tí wọ́n wà lẹ́kìtì, inú fu ẹ̀dọ̀ fún ni wọ́n fi ń gbélé pé kí n máa bá wọn gbàdúrà o. Bẹ̀ tó lọ́gbọ́n tá ó fi ṣe. Ìgbà tí wọn ò dẹ̀ gbà, tó dẹ̀ pé Ọlágúnjú náà rí i pé ìkàtì ẹ̀ sọ, ó ní prosperity máa jọ mo ní níbo. I am in talking time with God 24/7. I am in talking time with God 24/7. Prosperity will return because I am one of the full prophets in Nigeria who take active interest in guiding our nation in the path of righteousness, peace, progress, equal right and justice. Mi ní kankan gbà pẹ̀lú bó ti mo ṣá dènà, but ìgbà táwọn òye bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi ilẹ̀. Òun sọ wípé mi ò fẹ́ sọ sí, mi ì fẹ́ k'anybody sọ sí, mi ì ní issue pẹ̀lú wọn, mi ì dẹ̀ ní sọ̀rọ̀ òdì sí wọn. Àwọn lè sọ̀rọ̀ òdì o, bó ti ká máa bá nìṣó lọ. Ṣèbí Tinubu ti ní ká máa gbé wọn nísìn, wọn sáà nìkan gbé wà lọ Lágúnjú, àbọ̀lágúnjú ló ti ní ká gbé wọn. Ẹgbẹ́ gbé Yorùbá nation jáde.
Ẹni dìbà inú.
Of course, àwọn kan wà nínú wa o tó jẹ́ pé wọ́n fi tọkàntọkàn, tó fẹ́ fi tọkàntọkàn gba Yorùbá nation. Irú àwọn àtọwà ó fàṣẹ, wọ́n mọ̀ pé ìyà ń jẹ wá. Èmi gangan gangan, gbogbo ìgbà tó ń sọ Yorùbá yìí, mò ń wò takí tó jáde ni o. Mò ń sọ fáwọn ọmọ mi o, ibi tí wọ́n fẹ́ lọ lọ o, nítorí pé àṣẹ Tá bá sọ̀rọ̀ pé àwọn people tó ń jà fún, wọ́n jà fún, but ọ̀nà tá à ń gbé gbà ló dàbẹ̀ pé kò tẹ́ èmi lọ́rùn, tó fi dàbẹ̀ pé wọ́n rí mi bí alátakò. Ohun tó wà nílẹ̀, gbogbo wa ló kàn, gbogbo wa ló kàn. Ọ̀tí nígbà táwọn kan ti débẹ̀ tó ń sọ̀rọ̀ wọn di kàbá ẹgbẹ́ ẹni tó bá ti sọ̀rọ̀ tó sọ pé ilé yòdà ó ti dọ̀tà. Ẹ jẹ́ ká ra fi wọ́n lẹ̀, ẹjọ́ dàbí ní ìsí lára wọn, ní ìfẹ́ bá wọn sọ̀rọ̀ Yorùbá Nation. I don't want to hear. So my mind go the same border line with Tẹ́ni Ọmọlógo lady n tó sọ yẹn, mo tẹ̀lé. Ibi tí Tẹ́ni Ọmọlógo wà, ibẹ̀ ni wà lọ́la gbójú wa ó tán.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà tí màá fẹ́ kí ẹ tó dá sí lẹ́nu ọjọ́ 3 yìí. Àwọn oníṣẹ̀ṣe àti ká láwọn Christian àti Muslim, wọ́n ń kọlura wọn lórí òfin. Ká sọ pé láti Ìjẹ̀bú ló ti bẹ̀rẹ̀ Àwùjalẹ̀ tó lọ láìpẹ́ yìí, wípé ọba tó bá wàjà ń sìn nílẹ̀ Yorùbá, àwọn ọba yẹn ò fẹ́ gbà kan fi ìṣẹ̀ṣe sin àwọn mọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ ogun yẹn lábẹ́lẹ̀. Àwùjalẹ̀ ló dẹ̀ spearhead ẹ̀, wọ́n tiẹ̀ ti ṣòfin yẹn lógùn State. Àwọn oníṣẹ̀ṣe wọn sọ pé àwọn làwọn ní ipò yìí. Kí lẹ̀yin ọba, ẹ̀yin àti Christian àti Muslim, kí lẹ̀ ń wá? Ó ti wá dìjà báyìí tó jẹ́ pé wọ́n tiẹ̀ ti ń gbéra wọn lọ ilé ẹjọ́. Wọ́n ti gbé ìjọba Ògùn State lọ ilé ẹjọ́ lórí ẹ̀ báyìí. Ọba tó bá kú, dandan wọ́n gbọ́dọ̀ fi ṣẹ̀ṣe ṣe. Ó ti wá ń dìjà báyìí. Kí lẹ rí sílẹ̀ yìí?
Ní ibi tí èmi ti wá ní Èkìtì, tó dá èmi lójú tá a gbọ́njúmọ́, ìṣẹ̀ṣe ló ń yan ọba. Wọ́n á gbé ọpọ́n Ifá kalẹ̀, wọ́n á tẹ Ifá. Ẹni tí Ifá bá mú, wọ́n mú yẹ nígbà jẹ́ o. Ṣùgbọ́n láyé tiwa nísìnyí, owó ni wọ́n fi yan ọba o. Wọ́n tẹ yan ọba nílẹ̀ Yorùbá mọ́. Overseas náà ti mú, àwọn gómìnà ló sì yàn wọ́n. Ìyẹn àwọn gómìnà ló yan ọba nísìnyí o. Ṣùgbọ́n nílùú tèmi dójú bá tèmi mọ̀, Ifá ni. So àwọn onífá ló lọ́ba nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ àtànra wa, ẹ má jẹ́ àtànra wa. Nígbà ọba Lípẹ̀dé kú, èmi professor nígbà ọba Lípẹ̀dé yẹ kú pé ọba Lípẹ̀dé máa wàjà o. Ó lọ di pé Adébóyè jáde tó ní òun lọ sí birthday fún Lípẹ̀dé nígbàdé, òun lọ sí birthday fún Lípẹ̀dé. Adébóyè Daddy G.O ló lọ sí, tó ní Ọlọ́run sọ fún un pé 15 years ló fún un ní. Bàbá, you are not a prophet. Mo sọ fún Adébóyè direct and clear, you are not a prophet, for Lípẹ̀dé will surely die. Ọjọ́ kẹta ni Lípẹ̀dé wá kú. Wọ́n gbé òkú Lípẹ̀dé kúrò mẹ́. Ààrẹ Ọbásanjọ́ ló wà bẹ́ẹ̀. Ó ní nǹkan wọn ní ẹgbẹ́ nǹkan wọn fún wọn, nǹkan tó ní ó ní kẹta àwọn oníṣẹ́ olóògbé ní ká gbé nǹkan wọn fún wọn. Ààrẹ Ọbásanjọ́ ló sọ bẹ́ẹ̀. So kó tó di wípé ọba ilé tó wá jẹ yìí tó jẹ síbẹ̀ lóṣù tó wà bẹ́ẹ̀, àwọn bàbá tó dẹ̀ fọba jẹ́ sọ pé kábíyèsí o, àga tó jókòó yìí o, ògbóni ló tẹ̀dó. Wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn. Constitution Olúbàdàn chieftaincy title, ó wà lọ́wọ́ mi, oníwèé lọ́wọ́. Ògbóni ló tẹ̀dó, kì í ṣe Christian, kì í ṣe Christian. So bẹ́ẹ̀ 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 làwọn bá ọba Ọ̀yọ́ tó wàjà náà.